Pọ̀ nítorí pé òní jẹ́ ìgbẹ̀yìn gbogbo àwọn ànẹ́bì. Ọwọ́ ní kí ànẹ́bì ó mọ́ níyàwó kan kọ́ mọ́ ní méjì kọ́ ní mẹ́ta. Torí pé ogun tí ọmọ ọ̀sọ̀bìnrin láyé kó lè pé sára àwọn ìyàwó ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Tí ẹ bá ti di pé ọ̀dàbẹ̀ ní pé nǹkan ṣe ọmọ ọ̀gá dàbí nǹkan báyìí náà ṣe àwùjọ. Dàbí nǹkan báyìí náà ṣe Zainab. Dàbí nǹkan báyìí ṣe ó ṣe Aisha. Dàbí nǹkan báyìí náà ṣe Khadija. Gbogbo ìdí bá ti ń ṣẹlẹ̀ ọ̀sán yẹn bá bẹ̀rẹ̀ sí ní pé ọlọ́kọ̀ ọ̀gá ọmọ ọ̀gá ọ̀gá pẹ̀lú ẹ̀ ní. Ebi àwọn Khadija ló òun lọ yẹ káwọn èèyàn pè ní àjẹ́ láyé. Síbò náà tó ọmọ láàrẹ lọ lẹ́nu. Àbí ẹgbà tó kọ́ kú kọ̀ kéré kú, ọkọ̀ kejì kú, ó tún bímọ ọkọ̀ àmọ́ tún kú. Lọ́dọ̀ wa bí láti àná àti nípa ọkọ̀ ọmọ ó ti fa ìjà àwọn ọmọ rẹ̀ náà mẹ́rẹ̀ mú. Tó bá ti níbẹ̀ tó ọmọ jẹ́ mùsùlùmí ó tún ẹgbẹ́ àdàbẹ̀ ẹgbẹ́ alhamdulilayi. Àyà wa àyà wa jẹ́ ọ̀gá ọkọ̀ obìnrin àjẹ́lẹ̀ lẹ́yìn. Ìdí nìyí tó máa fi ní ká gba àwọn àlejò Ọlọ́run bá gbọ́. Sábà ti gbà wọ́n gbọ́, ọkàn wọ́n balẹ̀. Àwọn àbá á lè jẹ́. Wọ́n tó sáré tó ní ẹ̀wà àbúlà máa wò wọ́n sátò láàmì ayé. Àwọn àmọ́ abẹ́lẹ̀ rè pé èyí tí wọ́n ṣe ànẹ́bí wo ló fi jọ nínú gbogbo àwọn ànẹ́bí. Ẹ̀hẹ́, ànẹ́bí náà ló fi jọ ni. Abánẹ́bí Ibrahim ló fi jọ ni. Abánẹ́bí Muhammad ló fi jọ ni. Wọ́n náà wà mọ́ wọn fi rẹ̀ léèrè. Èyí tó tẹ̀lé.
والمعرفة باليوم الآخر
Ọlọ́run fẹ́ ó ní ká gba ọjọ́ gbẹ̀yìn ká gbàgbọ́. Òní ọ̀kẹ́kẹ́ àlìkámọ̀ ń bẹ. Kí ló fà á tó fi ní ká gba ọjọ́ gbẹ̀yìn, ọjọ́ àjíǹde ká gbàgbọ́?
في اعتبار على فعل الصالحات وعمل الخيرات.
Torí ipò òun ní fi ń jẹ́ òun ní fi ń lágbára jù tí mú ní sí dáadáa láyé.
الله.
Torí ẹni tí ọ̀bá ń gbàgbọ́ ká lè kí á mọ̀ bẹ́ẹ̀ wà láàyè ó ṣèkà ní ayé.
الله.
Yẹn lọ́ fa iná ló fa ọgbà ẹgbẹ́ lọ́ba ti kú kú náà nù. Kò sí àjíǹde kankan mọ́. Ló fa tí wàhálà fi pọ̀. Tí àwọn yẹn bá mọ̀ yí pé ìsáàbù ń bẹ, àjíǹde ń bẹ, ìyà ń bẹ, ẹni tó para rẹ̀ kò ní para rẹ̀.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Tó yọ̀mọ̀ yí pé òun kó lóun ní ẹ̀mí òun. Ẹni tí ń pa èyí ò ní pa èyí ò pé ìyà ń bẹ. Ọlọ́run ti sọ fún wa pé àmọ́ bàtà ọ̀là yá tuntun ya ilá bàtà lọ́kùnrin ilá kọ́lé bìlà àgbà ti ilá kọ́lé. Wípé gbogbo ìsẹ̀mí ilé ayé oṣù kó pọ̀ tó díẹ̀ lọ́mọ jẹ́ fún tiẹ̀ tó sẹ̀mí jọ mi dàbí ìyá wọn.
الله أكبر.
Ẹ tó bá gbà yẹn gbọ́, ẹ dákun báwo ló sì ní kọrún sí i? Ìjọ ìgbéǹde báwo ló ṣe bára mi sí? Wọ́n dá sí pé gbogbo wa yóò bá gbọ́dọ̀ àjíǹde gbọ́ ànígbàwẹ̀. Ta ló fẹ́ mú wa? Àwọn tí ó bá gbọ́ ní ọgbà wẹ̀. Tàbá gbà gbọ́ àní kírun, àmọ́ ọkùnrin rẹ̀ bí gbogbo ẹ̀kan lọ́hùn fẹ́ gbà. Tàbá gbà gbọ́ àní ṣe dáadáa. Tọ́jà tàbá gbà gbọ́ bẹ́ẹ̀, gbogbo tó ń pè ní àbúrò ní sílé ayé.
ومن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Irú èèyàn bẹ́ẹ̀ wò nínú ohun tó ń wá orogún fọlọ́run. Ebi lójú rẹ̀ náà ni igi tí wọ́n ní wọ́n ń bọ. Wọ́n bá ní títí jẹbẹ̀. Wọ́n bá sì gbé bọ́ọ̀lù sàúdì wọ́n fi rí. Àwọn ọ̀gá igi tá à ń igi tí wọ́n ń bọ ni wọ́n ti kú dànù yìí. Wọ́n kà yẹ sọ pé àpẹẹrẹ yìí sọ̀rọ̀. Ẹ tó dàbí gẹ́gẹ́ ní jẹ́ Ọlọ́run. Dúró ń tọ́ bẹ́ẹ̀ yóò lọ́jọ́ gbé ìjà ìyá wọn kò ní ṣèkà. Ọjọ́ àjíǹde, àlùmọ́ọ́nì bá ti lè yóò bẹ̀rẹ̀ áṣẹ. Èso tó fẹ́ fún wa ni pé á ṣe dáadáa. Obìnrin onísọ pé torí ọkọ òun ṣe báyìí wọ́n á lóun ó ṣèkà fún yọ̀mù lẹ́tọ̀ ọjọ́ àjíǹde.
Kí n pa, jẹ́ fi bọ́ìsì tó jẹ rẹ̀, jẹ́ kí n di nǹkan ọkùnrin rẹ̀ mọ́lẹ̀, jẹ́ kí n ti báyìí fún yóò mọ̀ lórí ká Ọlọ́run sí òní ni o. Ọjọ́ àjíǹde tọ́lọ̀ bá yọ pé lè ṣe é kọ́. Oníṣèkà ọkùnrin tó ti fẹ́ ṣèkà fún mi náà lè ṣèkà gbà bọ́lọ̀ bá da ní ọ̀lẹ ọba alágbára jùlọ lọ́wọ́.
الله.
Níjọ́ tọ́lọ̀ bá mú mi, àbá gbà mí lẹ̀.
الله أكبر.
وما أرسلنا من قبلك من رسول إلا نوحي إليه.
Nínú àwọn èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹfà àbí tọ́lọ́run ní ké gbogbo a gbọ́dọ̀ nígbàgbọ́ sí, òun náà ni àlẹ́kọ́dà.
نعم.
والمعرفة بالقدر.
Ká nígbàgbọ́ sí kádàrá.
هي القوى والطاقة التي يتحدى بها الإنسان كل الصعاب.
Ọlọ́run fẹ́ ká nígbàgbọ́ sí torókò ní fi ń jẹ́ agbára weapon tí yẹn lè fi kojú gbogbo ìṣòro.
الله أكبر.
Torí tọba fi tọba ní àtàtàwọ̀ bá ní pé ọ̀dà ẹ̀ pé Ọlọ́run ti ní kádàrá wà. Ó mọ sáré tayọ kádàrá.
الله.
Ó mọ ní kò jẹ́ rí bẹ́ẹ̀ sẹ́. Ọlọ́run sì ní yóò rí bẹ́ẹ̀. Kò jẹ́ díẹ̀ mi sẹ́, Ọlọ́run sì ní ọjẹ́ wọ̀. Kò jẹ́ tóun sẹ́, Ọlọ́run sì ní ọjọ́ òun. Àwọn bá ti ní àgbàgbọ́ sí kádàrá wọn pé ara ọ̀dà àgbà Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀.
إلى ربك واطلب منه عونا.
Tí ọjà bá lọlẹ̀ díẹ̀, onímọ̀ sáré káàkiri pẹ́ẹ́nìkan ló ṣe é. Bí ọba ti bímọ, oní tí wọ́n sì sọ pé ọ̀wà òkè, wọ́n ti mọ̀ sọ pé ìyá kan ní sí ọmọ, ó ti gbé kádàrá gba náà àsìkò náà lójú. Ọkàn rẹ̀ balẹ̀. Kádàrá yìí, nígbàgbọ́ sí kádàrá yìí, òun ni ó fún ọ bí tí ogun tó ń pè ní sòrò náà wọ́n bí tuntun. Ẹni bẹ́ẹ̀ nìkan fẹ́ pẹ̀ ká ní ẹ̀fì yẹn lẹ̀.
والشدائد.
Ẹ̀kí ẹ̀ sí tìyẹn lẹ́ fi ẹ̀fì yẹn kalẹ̀.
الله.
Bẹ́ẹ̀ bá kẹ́rin bá fẹ́ dalé nínú rẹ̀ rú ọ̀nà ẹ̀fì yẹn lẹ̀. Bọ́ọ̀ bá fẹ́ ọkọ̀ lẹ́dí fẹ́yàwó mi, Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀ ni.
الله.
Mo wá tó mọ̀ fẹ́ rí ọ. O tí gbọ́, ẹ̀ sí yẹn náà ní àrà. Ṣe Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ti kọ́, tọ́lọ̀ bá ní ọ̀fẹ́ yóò kúkú fẹ́. Tọ́lọ̀ bá sì ní kò ní fẹ́, kò ní fẹ́.
الله.
Ẹja fi wúlẹ̀ fọlọ́run ká mọ̀ ṣàdúrà.
الله.
والطاقة التي يتحدى بها الإنسان كل الصعاب والشدائد والمصائب.
Torí ẹ̀ lọ́wọ́ fi ní ká gba kádàrá gbọ́. Kò ní mọ̀ wọ́n pé lágbájá àti ọ̀wà ní nínú ilé nípa ọ̀tẹ̀ ti da ju tèmi lọ. Wọ́n náà ní nǹkan mi tí wọ́n náà dà jù lọ. Tóun bá ní olówó, wọ́n lè níwá jù lọ, wọ́n lè yá jù lọ, wọ́n lè dá jù lọ, wọ́n lè fẹ́ràn wọn jù lọ. Kò sẹ́ni tó lọ́wọ́ fún gbogbo ẹ̀ pé.
الله.
A mọ ní nǹkan tá mọ ọ̀rọ̀ tá mọ ní lọ́dọ̀ ara wa pé o sì fẹ́ nǹkan ní lágbájá mọ láì nǹkan bẹ́ẹ̀ lára rẹ̀. Tẹ́tí wá ti nígbàgbọ́ sí yẹn, ọkàn rẹ̀ ó balẹ̀ bí ọ̀jẹ́ bí òun ayé mọ ní ojú ẹ̀ṣẹ̀ ń dẹ́bà yìí.
الله أكبر.
وتزول دونها الأحداث الجسام.
Aláìdára ìdáta.
ألا إن العقيدة هي النور الذي يمشي به الناس ليكون مبصرا حيا.
Ìgbàgbọ́ tọ́lọ̀ ní ká ní sí gbogbo nǹkan wọ̀nyí, òun ní wọ́n dà yọmọ̀dá gẹ́gẹ́ bí tọ́síláìtì àbí iná tó tẹ̀síwájú. Òun náà mọ fi ilẹ̀ rí gbogbo nǹkan lápapọ̀, kò ní kó sínú ọ̀jàgà, kò sì ní kó sínú kòtò.
قال تعالى:
Ọlọ́run tó wá rí pé àwọn máa ń kalẹ̀ mẹ́ta.
أومن كان ميتا فأحييناه.
Ọlọ́run ní gbogbo ayé ló wà nínú gbogbo ayé ní jókòó.
الله أكبر.
Àmẹ́yìn tọ́nà bá ti ní pé nígbàgbọ́ ní gbogbo àwọn ọ̀kẹ́ wọ̀nyí ní já láàyè. Àwa lè fi ẹni tó jẹ́ alààyè ká fi wé òkú.
أومن كان ميتا فأحييناه.
Ọlọ́run ní ẹni tó ti jẹ́ òkú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí ò yé. Àmọ́ bí wọ́n ti sọ ní wọ́n sẹ̀ yé pé á ṣé bó ṣe rí nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ sí nígbà gbọ́ àlè fi ẹni tó jẹ́ láti pé kò di ẹ̀kọ́ rárá, kò sì fẹ́ gbọ́.
وجعلنا له نورا يمشي به في الناس.
Àwọn gbogbo àwọn àkídà.
Rìn láàrin àwọn èèyàn. Àwọn ẹ̀fíwé kàmá mọ́tà ló ń fi sọ̀rọ̀.
كما مثله في الظلمات ليس بخارج منها.
Ọlọ́run ní ẹni tó náà ní kí ọ̀rọ̀ yé báyìí, a lè fi ẹni tí ọ̀rọ̀ yé bó ṣe lè kọ́ sọ fún tó wọ́n dàbí ẹni tó wà ní òkùnkùn ní kò ní kó bẹ̀ láéláé.
وكذلك زين للكافرين ما كانوا يعملون.
Ọlọ́run ní káàdì kàfírí náà.
للكافرين ما كانوا يعملون.
Ọlọ́run ní gbogbo àwọn tí ò bá fẹ́ gbogbo àwọn tí ò bá fẹ́ gbọ́ àwọn tá a sọ yìí gbọ́, á ṣe ohun tó bá ń ṣe lẹ́sọ̀ọ́ fún wọn mọ̀ ní ẹ̀ lọ́nà gbogbo ẹ̀dá rẹ̀.
الله.
Á ṣe lẹ́sọ̀ọ́ fún wọn títí yóò fi já sínú ìparun.
Ìròyìn máa ní wọ́n lè mí ní, ìròyìn máa ní wọ́n lè wọ́n ní, ṣé kìí ṣe bàbá pẹ̀lẹ́, ìròyìn máa ní wọ́n lè mí ní.
Nínú táàfin kásẹ̀ ńlẹ̀ rẹ̀ táàfin mọ pàtàkì ìgbàgbọ́ ohun àwọn ọ̀wájú ìmáàlì mẹ́fẹ̀ẹ̀fà tí a kà kalẹ̀ yìí. Ìtọ́jà sí pé torí ẹ̀ láwọn fi rán òjíṣẹ́ wálé ayé, òun ni déédéé ọdún èyí.
الله.
Lọ́dún èyí jẹ́ nínú ọ̀tàn ń jẹ́ ọjọ́ yóò mú ọjọ́ tó jagun bá dé.
الله أكبر.
Níjọ́ táwọn ẹ̀ di 17, òun ni sọ̀lá di 17. Òkújọ́ ẹ̀wọ̀ ìmáàlì táwọn tàná yẹn ní àwọn sàábé yẹn tí wọ́n ju bíi 3 13 lọ. Wọ́n dà ní ẹ̀pá wọn náà jagun, wọ́n fi kó lé. Àní ẹ̀pá wọn kèfèrí yìí tí wọ́n dì wọn lọ́nà káwọn náà lọ mọ ní sọ́mọ káwọn náà tí wọ́n gbọ́ lẹ́bí wọ́n fẹ́ gbà yìí. Àní ẹ̀ tó fi kó lé nu. Àwọn àbúrò ìyá ni wọ́n rò pé ó dàbẹ̀ pé àwọn ará méjèèjì àní ẹ̀kọ́ fẹ́ jà. Wọ́n bá ránṣẹ́ sílé. Wọ́n wá kó àwọn ilé wa ń bọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ̀rún pẹ̀lú nǹkan ẹja. Àlejò wa ní àdúgbò nílẹ̀ o. Wọ́n ti dé o. Kí ni ká sí báyìí? Àwọn tàbí wá ní tó sọ fún wa pé ká gbọ́ lọ́wọ́ bá gbọ́ ká mọ̀ sí nǹkan mi mọ́ tó sọ lọ́wọ́ bẹ́ẹ̀ pẹ̀lú wa.
الله. الله.
Tó ti ní ká gba màlẹ́kà gbọ́. Tó ti ní ká gba ìwé gbọ́. Tó ti ní ká gba ikú gbọ́. Kádàrá gbọ́. Bàbá kú á kú. Bàbá sì ní kú àní. Ohun tó bá ní á ṣe láṣẹ o. Ohun táwọn ọmọ Ísírẹ́lì sọ fáwọn Mósè ìjọsìn àwọn ò lè sọ bẹ́ẹ̀. Tí wọ́n ní sí abáńtọ̀ ọ̀rọ̀ bókà àkọọ́lẹ̀.
فقاتلا إنا هاهنا قاعدون.
Ohun tí wọ́n sọ fún Mósè ìjọsìn nìyẹn nígbà tí Mósè ní à Ọlọ́run ní ká máa lọ sógun tí mọ́lá wọ́n ká lọ bá àwọn òkèlè jà.
وإبراهيم الذي.
Wọ́n ní Mósè ó dàbí
الله.
ọmọ tó ń gbọ̀ngàn yẹn ni àwọn tó yẹ kó kọ̀ọ̀kan wọn wọ́n fẹ́ wọ́n burú gbogbo lẹ́lọ. Mélòó ni wọ́n àti àwọn aráàlú bí lọ́dọ̀ bá wọn jà. Wọ́n lọ àtọ́nà ọba rẹ lọ́jà. Àwọn ọmọ sí rẹ kúrí kẹ́ ẹni tó bá bára ń jà dé.
الله.
Àwọn sàábí wọn sọ fún àlẹ́bí yẹn pé àlẹ́bí ní abáka ìjọ síbí tó ń tọ́ bá wí náà ni. Umaru ńkọ́ òní tó bá sí náà ni. Ali ńkọ́ òní tó bá sí náà ni. Mẹ̀kídájú òní àwọn àlẹ́bí àlá àlẹ́ sọ báyìí sẹ́ àwọn ọmọ sọ fún ọ pé ibi tí wà níbi bá lọ là ń lọ ni.
الله أكبر.
Àwọn mẹ̀kídájú sọ́njọ́ yẹn.
صلى الله عليه وسلم.
Ẹ wo ìmáàlì táwọn sàábí yẹn níjọ́ yẹn náà, níjọ́ yẹn ẹ̀rọ wá bá ànẹ́bí náà. Ànẹ́bí wà lọ yẹn nẹ́fílà. Ó wá ní Ọlọ́run o. Ee Allahumma. Ee Ọlọ́run o.
اللهم إن تهلك هذه العصابة من أهل الإيمان اليوم
Wọ́n Ọlọ́run tí ọba ní kí àwọn ọba tó ń bẹ pẹ̀lú mi tí wọ́n ti ní àlè ìmọ̀ ẹ̀ nínú àwọn tí gbàgbọ́ wọn dúró yìí tó bá ní kí wọ́n parí lẹ́yìn káwọn kèfèrí ọpa wọn rẹ́.
فلا تعبد في الأرض أبدا.
Kò ní rẹ̀ tuntun sí ọmọ lórí ilẹ̀ o.
الله أكبر.
Àpò òtún rẹ̀ tuntun sí ọmọ lórí ilẹ̀. Ẹ dákun, ẹ wo àwọn tàná. Gbogbo ohun tí àwọn fi lẹ̀ pé kò dáa tí wọ́n láwọn rí Ọlọ́run, àwọn wá fọlọ́run lẹ̀ lẹ́yìn nìkẹ́ àwọn á ní. Ẹ wo ìgbàgbọ́ tí àwọn sàábé Ọlọ́run náà.
Ká mọ̀ pé kò sẹ́nìkan tí ń jọ́ Ọlọ́run bá àfọlọ́ náà.
La ilaha illa ana.
La ilaha illa huwa. La ilaha illa ana. La ilaha illa anta. La ilaha illa nahnu. La ilaha illa Allah.
Wọ́n bá béèrè pé kí la rí gbọ́ lẹ́nu, ohun tá a rí gbọ́ rèé o.
Wọ́n bá bèèrè pé kí ni a rí gbọ́ lè ní ohun tá a rí gbọ́ rèé o.
A rí kọ̀wáìdù ìmánì gbọ́.
A rí àwọn òpó ìgbàgbọ́ a rí gbọ́.
Òun la rí gbọ́.
Òun la rí gbọ́.
A rí ká dúró tọ́lọ́run gbọ́.
A rí ká dúró ti Ọlọ́run ọba a rí gbọ́.
A rí ká sì nígbàgbọ́ sí àwọn ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run, a rí gbọ́.
A rí ká nígbàgbọ́ sáwọn ànábì Ọlọ́run a rí gbọ́.
Ká sì a sì rí pé ká mọ̀ yí pé ọjọ́ gbẹ̀yìn ń bẹ àti kí láǹfààní tí ń bẹ fún ká nígbàgbọ́ pé ọjọ́ gbẹ̀yìn ń bẹ, a rí gbọ́.
A rí ká nígbàgbọ́ nípa ọjọ́